Ẹ káàbọ̀ sórí channel wa Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń wò wá, ẹ má gbàgbé pé playlist Yorùbá Man Code. So kẹ́ má lọ máa wo fídíò, kẹ́ má lọ wo part 17, kẹ́ má lọ bẹ̀rẹ̀ láti part 17, kẹ́ má padà sí part 5, kẹ́ má lọ sí part 6, kẹ́ má padà lọ sí orí part 13. So orí playlist ló wà. So tẹ́ bá wá sí orí channel wa Yorùbá Man Code, then kẹ́ lọ sí playlist section, ẹ rí playlist Yorùbá Man Code. So kẹ́ wá mú la, so ẹ lè bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ báyìí pé ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú wa. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa tẹ́lẹ̀, ẹ kí lórúkọ ẹ lè lọ sí ibi tẹ́ bá wò dé, kẹ́ tẹ̀síwájú láti bẹ̀. Fẹ́yìn tẹ́ bá wò wá láti ilé, so ẹ máa débẹ̀, ẹ máa rí playlist mẹ́ta, ẹ máa sọ pé, "Ah, èwo ni kí n kọ́kọ́ wò ń gbogbo ilé wọn?" Ẹ má bẹ̀rẹ̀ láti bí o, rárá o. So playlist wa àkọ́kọ́ òun lélẹ́yìí ní Yorùbá Man Code. Ẹ bẹ̀rẹ̀ láti 1, tẹ́ bá ti wò dé 31 láti Yorùbá Man Code. Ẹ wá bọ́ sí orí playlist tó kàn lélẹ́yìí, Yorùbá Man Code Git. So ẹ wò láti 1, 2, 3, mẹ́ta ló wà ńbẹ̀ yẹn. Tẹ́ bá ti wo playlist yẹn tán, ẹ tún wá bọ́ sí orí Yorùbá Man Code with GitHub. So playlist mìíràn lélẹ́yìí. So playlist wa tó gbẹ̀yìn lélẹ́yìí, ṣùgbọ́n ibi tó ti bẹ̀rẹ̀ lélẹ́yìí, Yorùbá Man Code ní playlist àkọ́kọ́, Yorùbá Man Code Git ní playlist ẹ̀kejì, so Yorùbá Man Code with GitHub ní playlist ẹ̀kẹta. So kẹ́ lè wò ó bó ṣe tẹ̀léra wọn. Tẹ́ bá bẹ̀rẹ̀ láti bí afẹ́ gbogbo afẹ́ dàrẹ́ ń gbó le, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá yẹn ń sọ, mo kàn fẹ́ kẹ́yìn tẹ́ wà lé kẹ́ níyẹn sí ọkàn. Ẹ ṣé. Ẹ káàbọ̀ sórí ètò wa tòní. Nínú ètò tòní, a máa sọ̀rọ̀ nípa nǹkan tá ń pè ní ChatGPT 3. Ẹ wá ní pé, ah, ṣé eléyìí tá à ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ nìyẹn? Rárá o. Àwọn eléèbó àwọn ló tún gbé léyìí dé tí wọ́n sọ pé kọ̀ǹpútà tó ní ìrònú. So bí mo ṣe máa sọ nìyẹn, tẹ́ bá bá kọ̀ǹpútà sọ̀rọ̀, á dá yín lóhùn. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká kọ́ fi ti Olúwa ṣáájú. Ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Ẹ wá ní ètò wa tá à ń bá lọ tẹ́lẹ̀, ṣé a tún máa ṣe yẹn lọ tó bá yá ni? Bẹ́ẹ̀ ni, mo kàn ní eléyìí kàn jẹ́ àyàbá ni torí pé àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mo dẹ̀ fẹ́ kí àwa tá a jẹ́ ọmọ káàárọ̀ ilẹ̀ òjíire, káwa náà ká gbọ́ sí i. Tẹ́ bá lọ sí orí kọ̀ǹpútà yín àbí ẹ̀rọ cellphone yẹn, cellphone yín, ẹ̀rọ àgbélọ́wọ́, ẹ bá lọ sí, tẹ́ bá ṣí Google Chrome àbí any program tẹ́ fi ń lọ sórí íńtánẹ́ẹ̀tì, tẹ́ bá lọ sí www.google.com, gbogbo wa la probably mọ̀ bí. So ẹ search fún ọ̀rọ̀ kan tó ń pè ní Chat GPT. Ẹ máa rí, ẹ wá ní pé, ah, kí ló wà ń pa? Ah, ó dùn gan-an. Ah, ìròyìn ò tá fojú bá ẹni tó bá débẹ̀ nìkan ló lè mọ̀. So n bá ní kí n introduce ẹ̀ sí ẹ̀yin ọmọ káàárọ̀ ilẹ̀ òjíire, káwa náà tún rí ohun. So òun leléyìí. So mo ngbà tí mo click search, ó gbé wá, ó ní Open AI. Open AI wá ní pé kí ni ìtumọ̀ Open AI? Ìyẹn means pé kọ̀ǹpútà tó nírònú, tẹ́ bá bá sọ̀rọ̀ pé, ah, kí ni mo jẹ sùn lánàá? Àwọn lè sọ fún yín bí i iṣu tàbí iyán, ṣùgbọ́n kì í ṣe bó ṣe ń ṣiṣẹ́ nìyẹn o. Mo kàn fi yẹn ṣàkàwé ọ̀rọ̀ fún yín ni. Ṣùgbọ́n tẹ́ bá sọ fún lánàá pé iṣu lẹ jẹ sùn, tó bá di àárọ̀, tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni mo jẹ sùn lánàá, ó ṣeé ṣe kó lè fèsì fún yín pé iṣu lẹ jẹ sùn lánàá. So àwọn ọ̀jọ̀gbọ́n tí àwọn ló gbé kalẹ̀ pé wọ́n dẹ̀ fi fún ọmọ aráyé láti lò ní ọ̀fẹ́ ọ̀fẹ́ ni, ẹ ò sanwó fún. So kí n click ẹ̀ kí fídíò yìí tó máa gùn jù. So tẹ́ bá ti wá sí openai.com/blog/chatgpt, ẹ rí bó ṣe máa rí lé colour green, ẹ rí purple, gbogbo ẹ wá rí try ChatGPT. Tó bá yẹ pé ẹ tí create account, torí wọ́n máa ní kẹ́ create account, ọ̀fẹ́ ni o, wọn ò gbowó. Tó bá yẹ pé ẹ tí create account, á ní kẹ́ create account. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ ti create account, á kàn gbé yín lọ sí ibẹ̀ tààràtà ni. So èmi ti create account síbẹ̀ tẹ́lẹ̀ ni ò jẹ́ kó béèrè lọ́wọ́ mi Pé kí èmi create account tó yẹ gbogbo log out síbí, ó mì pé mo ti log in nìyẹn. Ṣùgbọ́n fún ẹ̀yin tẹ́ni tó bá ti so tẹ́ bá yìí ti create account, á béèrè orúkọ yín, á béèrè email address yín, ẹ kọ gbogbo ẹ̀. Tẹ́ bá ti create account, á gbé yín wá síbí, ẹ click new chat, ibi ló máa wá. So gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé kọ̀ǹpútà yìí, tẹ́ bá ní tó bá yẹ pé bí nǹkan wà tí ò yé yín bó ṣe ṣe, bí tẹlifíṣàn tó wà nílé yín yẹn, ẹ fẹ́ mọ túlẹ̀túlẹ̀ báwo ni tẹlifíṣàn tó wà nílé mi ṣe ń ṣiṣẹ́, tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀, á ṣàlàyé fún yín. Tẹ́ bá fẹ́ mọ̀ bí rédíò yín ṣe ṣiṣẹ́, tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀, á ṣàlàyé fún yín. Kì í ṣe gbogbo èsì tó bá mú fún yín gbogbo ẹ̀ ló máa ṣe, ló máa correct. Ẹ mọ̀ pé kọ̀ǹpútà ni, ó níbi tó gbọ́n mọ̀. Ṣùgbọ́n tẹ́ bá mú owó fún àwọn tó gbé website kalẹ̀, wọ́n tún lè upgrade yín sí, wọ́n tún lè gbé upgrade account yín sí another level, tó jẹ́ wípé nígbà tẹ́ bá máa dé level yẹn, àwọn èsì tí kọ̀ǹpútà máa fún yín, ó máa correct gbogbo gbà, a máa jẹ́ tòótọ́ tòótọ́ ló ń sọ gbogbo gbà. Ṣùgbọ́n torí tẹ́ bá mówó lẹ̀ tó jẹ́ pọ̀ fẹ́ lẹ́ ń lò, ó sì máa jẹ́ tòótọ́ náà, ó kàn jẹ́ pé ó ṣeé ṣe kó má yára tó tó yẹn, kó má ṣe díẹ̀ kó tó fèsì. So bí tìyẹn ṣe jẹ́ nìyẹn ló wà níbà, upgrade to plus. Mi ò gbowó lọ́wọ́ wọn o, mo kàn fẹ́ kí ìmọ̀ yẹn kó dé ọ̀dọ̀ àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire ni. Tẹ́ bá ẹ jẹ́ ká ṣe àpẹẹrẹ báyìí. Tí n bá sọ wípé hi sí kọ̀ǹpútà báyìí, ẹ rí i pé ẹ máa wo nǹkan tí ó ṣẹlẹ̀ o. Ẹ rí i pé á fèsì, "Hello, how can I?" Ó ní báwo ni o ṣe lè ràn mí lọ́wọ́ lénìí, sọ lédè òyìnbó. Tí bá ní ẹ jẹ́ kí n ṣàpẹẹrẹ kan, and what is, ẹ jẹ́ kí n tẹ̀ béèrè ìbéèrè rán kékeré lọ́wọ́ ẹ̀, "What is 2 plus 2?" Ìbéèrè gẹ́gẹ́ ká kàn fi ṣàwàdà pé ṣó tiẹ̀ máa 2 plus 2 ni. Ẹ rí i pé ó dá yín lóhùn, ó fèsì, ó ní 2 plus 2 equals 4. So ẹ lè fi ṣèṣirò, ẹ̀yin tí bá ń ṣèṣirò. A tún lè sọ wípé, ẹ lè sọ wípé anything tó ìṣẹ̀lẹ̀, gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ tó jẹ́ pé ó wà lórí íńtánẹ́ẹ̀tì láti ọdún tán ti dálẹ̀, láti ọdún tán ti dá íńtánẹ́ẹ̀tì lẹ̀ títí dé ọdún 2021 tó ṣẹlẹ̀ tó dẹ̀ wà lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo ẹ̀ ló mọ̀ sí, àfẹ́lẹ́ tó bá jẹ́ pé àwọn ìjọba di lọ́nà tí wọ́n ò jẹ́ kó mọ̀ sí. So tẹ́ bá wá síbí báyìí, kí n tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé n fẹ́ ní pé kó ṣàlàyé nǹkan fún mi. Mo lè ní fún àwọn kí n tún ṣe another issue, kí n tún ṣe ìṣirò míì. Tí n bá tún ní pé what is, ẹ máa ní x plus 2, ẹ máa wò báyìí o. Tí n bá ní x plus 2, fáwọn tó like ìṣirò, x plus 2 equals to 6. Tí n bá ní "What is x?" Ẹ máa wò ó. Normally kò yẹ kí kọ̀ǹpútà ó lè fèsì fún irú ìbéèrè báyìí torí ìbéèrè téèyàn ní, ṣùgbọ́n kọ̀ǹpútà eléyìí tá ń pè ní Chat GPT, so model number eléyìí is version 3, Chat GPT 3. Tí n bá ní x plus 2 equals to 6, what is x? Tí mo béèrè lọ́wọ́ kọ̀ǹpútà báyìí, ẹ rí i pé ó ní to solve for x, you need to isolate it on one side of the equation. Ó ń ṣàlàyé, subtract 2 from both sides. Ó ní x is equals to 6 minus 2, simplifying, x equals to 4, therefore x is equals to 4. So kọ̀ǹpútà ó ṣàlàyé ìṣirò pé kó bá wa wá èwo ni kí ni value x. Ẹ rí i pé ó lè ṣe mathematics, ó dẹ̀ lè sọ òyìnbó náà. Tí máa ní pé write me 30 words, write me a 30 words thank you note, thank you note to my sister for attending my birthday 3 days ago. So tí máa kọ́ sí báyìí, tí mo send ẹ̀ sí kọ̀ǹpútà, ẹ̀ máa wèsì tí ó mú un. Ṣẹ́rí, ó ní, "Dear sister, thank you so much for coming to my birthday celebration. Your presence made it even more special and memorable. I'm lucky to have you in my life." So èsì tí kọ̀ǹpútà mú nìyẹn. So gẹ́gẹ́ bó ṣe lè ṣe Yorùbá, gẹ́gẹ́ bó ṣe lè ṣe mathematics, ẹ̀ náà ló ṣe lè ṣe èdè English. Nǹkan tí mo ṣàkíyèsí nígbà tí mo ń lo kọ̀ǹpútà tó ní ìrònú yìí ni wípé Yorùbá ẹnu ẹ̀ kò dá ṣáká, kò Yorùbá ẹnu ẹ̀ ò dá dáadáa. Ṣùgbọ́n àwa tá à ń lò ó, ṣe bí mo ṣe ń wò ó jọ pé ó ṣeé ṣe ká kọ́ ní èdè Yorùbá. Tá a bá fẹ́ kọ́ kọ̀ǹpútà yìí ní èdè Yorùbá, mo mú ọkàn mi sọ fún mi pé àyè rẹ̀ wà tó jẹ́ pé ó ní ọgbọ́n tá a lè fi ṣe tá a kọ́ ní èdè Yorùbá kó dẹ̀ lè sọ Yorùbá. Ṣùgbọ́n mi ò mọ ọgbọ́n tá a lè fi ṣe pàtó báyìí o, ṣùgbọ́n mo fúnra pé a ṣe é ṣe torí pé gbogbo nǹkan tó ń fèsì wọ̀nyí wọ́n kọ́ ni ó dẹ̀ gbẹ́kọ̀ọ́.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code and ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
Àpẹẹrẹ mìíràn tún leléyìí. Mo kọ síbí, mo sọ fún kọ̀ǹpútà pé mo ní mọ́tò mi, my car won't start, mọ́tò mi ò dáhùn torí wípé òtútù ti mú jù. Mo ní my car won't start due to freezing temperatures. Mo ní kó sọ nǹkan mẹ́ta fún mi tí mo lè ṣe láti solve problem yìí, láti yanjú ìṣòro yìí. Nǹkan mẹ́ta tí mo lè ṣe láti borí ìṣòro yìí. Mo ní mo dẹ̀ tí mo ti fẹ́ máa lọ ibi iṣẹ́ báyìí, mo dẹ̀ ti ń pẹ́ lọ, kó fún mi ní ọ̀nà mẹ́ta tí mo lè, ọ̀nà tí mo lè gbé gbà. So tí n bá post question sí kọ̀ǹpútà tá à ń wò yìí, ẹ wò ká wo èsì tí ó mú. Olú, I'm sorry to hear, ó ní inú bàjẹ́ láti gbọ́ pé mọ́tò mi ò dáhùn torí pé òtútù mú. Ṣùgbọ́n nǹkan mẹ́ta tí mo lè ṣe lélẹ̀ láti yanjú ìṣòro yìí, láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro yìí ni pé ó ní kí n yẹ bátìrì rẹ̀ wò. Ó ní òtútù tó pọ̀ ó máa ń jẹ́ kí agbára tó wà nínú bátìrì kó dínkù, tí ò ní fi àyè rẹ̀ sílẹ̀ fún ọkọ̀ láti kó dáhùn. Àbí kí n yẹ ká yẹ bátìrì rẹ̀ wò, ká yẹ bátìrì rẹ̀ wò pé ṣé iná ṣì wà lórí bátìrì àbí wà ní ìdá tí gbé bátìrì míì sí. Ó ní nǹkan kejì tó jẹ́ pé a lè ṣe ni wípé a lè jẹ́ kí ẹ́ńjìn yẹn ká jẹ́ kó gbóná. So ó ní a dẹ̀ lè lo block heater or battery warmer to keep the engine warm. So ó ní kinní kan tá ń pè ní block heater tó jẹ́ pé èèyàn lè rà, èmi gan mi ò tiẹ̀ mọ̀ sí tẹ́lẹ̀, tó jẹ́ wípé tá a bá kọjú ẹ̀ sí ẹ́ńjìn ọkọ̀, á jẹ́ kí ẹ́ńjìn ọkọ̀ gbóná, kó má tutù tó bó ṣe tutù tẹ́lẹ̀. So ó ní nǹkan kẹta tá a lè ṣe ni wípé kẹ́ lo starter fluid. So you can use, ó ní pé starter fluid yẹn, so wọ́n máa ń jẹ́ kí ẹ́ńjìn ọkọ̀ lè dáhùn nínú òtútù, nínú àsìkò tó jẹ́ kó òtútù bá pọ̀ ńlẹ̀. So ẹ spray díẹ̀ kékeré sínú air intake mọ́tò yẹn, ẹ tí wàá tún gbìyànjú láti dá start ọkọ̀ yẹn lẹ́ẹ̀kan sí. So ìmọ̀ràn mẹ́ta péré ni mo béèrè lọ́wọ́ ẹ̀. Mo ní pé kó fún mi ní nǹkan mẹ́ta tó jẹ́ wípé mo lè ṣe láti lè start engine ọkọ̀. Ó dẹ̀ mú mẹ́tẹ̀ẹ̀ta wá. Ṣé ẹ rí ibi tí mo bá sọ̀rọ̀ dé yìí, a tún lè tẹ ọ̀rọ̀ yẹn síwájú sí mọ́. Kì í ṣe pé tí mo sọ máa ní pé, so máa ní pé ibo ni mo ti lè ra starter fluid. Ẹ máa wòran o. Òun ló ní pé mo lè lo starter fluid. Mo tún lè béèrè pé where can I buy, ibo ni mo ti lè ra starter fluid tó sọ, can I buy starter fluid? A tún fèsì padà, a tún fèsì padà pé ó ní a lè rà ní auto part store, hardware store, ẹ̀yìn supermarket kan míì gan máa ń tà. So mo kàn fi ilé ìṣàpẹẹrẹ ni. So gẹ́gẹ́ bó ṣe lè ṣe léyìí, ó lè kọ lẹ́tà. Tẹ́ bá fẹ́ kọ lẹ́tà sí yẹn, ó lè bá yín kọ lẹ́tà, ó lè bá yín ṣèṣirò. Ẹ̀yin ọmọ ẹni tó bá ń ṣe biology, ó lè, tẹ́ bá béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀, á fèsì. Tí máa ní pé tẹ́ bá béèrè biology question lọ́wọ́ ẹ̀, á dáhùn. Ọkàn mi dẹ̀ ń sọ pé tẹ́ bá béèrè question tó relate mọ́ physics náà, á dáhùn. Gbogbo ẹ̀ ni wọ́n ti kọ, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀ ló mọ̀ ní túlẹ̀túlẹ̀ o, ṣùgbọ́n ó dáa ju kéèyàn má ní olùrànlọ́wọ́ lọ. So bó ti ṣe jẹ́ nìyẹn lórí ìyún. Ẹ̀yin tẹ́ wà nílé, ẹ ti máa wò pé a máa rójú ẹ látàárọ̀, ibo lẹ sápamọ́ fún wa ní. Rárá o, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Mo kàn gbàgbé láti ṣí kámẹ́rà mi kẹ́ lè rójú mi ní bí mo ṣe ń sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé channel wa, ẹ máa ń wò pé ẹ máa rí pé mo máa ń ṣàmá sọ̀rọ̀ nípa Bible yẹn, Jésù ńlẹ̀ lóòrèkóòrè. So torí pé gẹ́gẹ́ bí mo ti máa ń sọ níbẹ̀rẹ̀ ètò pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Ẹ wá sọ pé kí ló tí mo máa ń sọ nípa Bible verse. Ìdí ni pé ó dára fún àwa ènìyàn láti máa rántí nínú nígbà gbogbo pé gbogbo nǹkan tá a bá wà fúnra wa o, àti gbogbo nǹkan tá a ní, àti ìlú tá à ń gbé, àti orílẹ̀-èdè títí dé gbogbo àgbáyé, Olúwa ló ní gbogbo ẹ̀. Ká máa ní sọ́kàn nígbà gbogbo, torí àwọn ó ṣe ó rọrùn láti nígbà míì láti gbàgbé pé Olúwa ló ní wọ́n. So ká máa fi yẹn rántí ní gbogbo wa pé tí Olúwa ní gbogbo ẹ̀. So Tó bá ti rántí pé Ọlọ́run ló ní àti kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báyìí, ṣé ìyẹn wá ṣòro? Wọ́n ní pé ẹni tó bá sì dúpẹ́ oore àná, ńlá rí òmíràn gbà. Ká tẹ̀síwájú sínú ìwé Matthew 20, Matthew 20. So Matthew 20. So ká sọ pé alẹ́ nìkan tó ní oko, olóko, ẹni tó ní oko jáde, ó lóun fẹ́ gba òṣìṣẹ́ sóko. Nígbà tó ń lọ láàárọ̀, láago 9 àárọ̀, ó rí àwọn kan tó ń dúró sí ibi ẹnu ọjà, kí n sọ bẹ́ẹ̀ yẹn. Ó ní pé wọn ò sí nǹkan tó ń ṣe, ó gbà wọ́n sínú oko ẹ̀. Ó sọ fún wọn pé òun máa fún wọn ní ₦100. Ká sọ pé ₦1,000. Kò sí ìṣẹ́ tó máa lọ roko fún ₦100. 1,000. Ah! Gbogbo nǹkan ló ti gbówó lórí o. So ká tẹ̀síwájú. Ó tún lọ, nígbà tó tún dàbí aago 12 ọ̀sán, ó tún rí àwọn kan tó jẹ́ pé nínú ọjà náà tó tún padà lọ bẹ̀. Ó tún rí pé àwọn èyí kò dẹ̀ sí nǹkan tó ń ṣe o. Ó tún sọ fún wọn pé tá bá lè bá òun ṣiṣẹ́ títí di aago 5, ní tó sọ fún àwọn tàárọ̀ náà nìyẹn, pé òun náà fún wọn ní 1,000. Ok, nígbà tó tún dàbí aago 3 ọ̀sán tó tún rìn jáde, ó tún lọ sínú ọjà, ó tún rí pé àwọn kan, àwọn òṣìṣẹ́ kan dẹ̀ ti wà ní ọjà tó wọ́n dẹ̀ tí ì ríṣẹ́ ṣe, ó ní kán máa bọ̀ láago 3 ọ̀sán. Ó dẹ̀ sọ fún wọn pé tán bá máa ṣe aago 5, òun á fún wọn ní 1,000. Ó tún rí àwọn kan gbà tó di bí 4:30, 4:30, pé àwọn eléyìí ò dẹ̀ ṣiṣẹ́ kankan, ó lóun máa gbà wọ́n ṣiṣẹ́. Ó tún sọ fún àwọn yẹn náà pé tán bá lè ṣiṣẹ́ dáago 5, pé òun á fún wọn ní 1,000. Tẹ́ ẹ gbọ́. So wọ́n ní nínú Matthew 20, wọ́n ṣàlàyé pé bí ìjọba ọ̀run ṣe rí nìyẹn. Wọ́n ṣàlàyé pé bí ìjọba ọ̀run pé bó ṣe rí nìyẹn. Pé ṣe àti àwọn tó tètè gba Jésù o, torí bẹ́ẹ̀ mi ṣe túmọ̀ ẹ̀ nìyẹn. Ó dẹ̀ jẹ́ pé bó ṣe rí náà ni gan náà nìyẹn. Àwọn tó gba Jésù léwe, kán lè rí ìjọba ọ̀run wọn, kán lè rí ìjọba ọ̀run wọ̀, kán rí ìjọba ọ̀run wọ̀ tó jẹ́ èrè wọn kan náà táwọn gbà. Àti àwọn tó gba Jésù lárúgbó tó kù bí ìṣẹ́jú 3 kí bàbá òun kó lọ sí ọ̀dọ̀ bàbá God. Kó rí ìjọba ọ̀run náà wọ̀ kan náà, èrè tí àwọn tó ti gba Jésù láti ọmọ 20 ọdún àti eléyìí tó gba Jésù ní ọjọ́ pípẹ́, iye kan náà ni gbogbo wọn máa gbà, ìyẹn 1,000. But kì í ṣe owó ní wọ́n máa san fún wọn o, ṣùgbọ́n kíní náà máa gbà dípò ẹ̀hún kan lè rí ìjọba Ọlọ́run, kan lè rí wọ̀. Ẹ wá sọ pé, báwo ni ṣé Ọlọ́run wá ń ṣe dáadáa báyìí? Àwọn tó ti fi gbogbo ọjọ́ ayé, àwọn tó ti fi gbogbo ọjọ́ ayé wọn, tán ti fi sin Ọlọ́run, àti àwọn tó jẹ́ pé ìṣẹ́jú 3 péré náà fi gba Jésù tán dẹ̀ rọ̀run wọ̀, pé iye kan náà ni gbogbo wọn dẹ̀ ń gbà. Èsì tó wà níbẹ̀ yẹn ni wípé Ọlọ́run ni olóko. So iye tó bá dẹ̀ wù ló lè gba òṣìṣẹ́. Torí ìgbà tó gba òṣìṣẹ́ àkọ́kọ́, ó ló máa fún ní 1,000 kó ṣiṣẹ́ láti aago 9 dé aago 5. Nígbà tó dẹ̀ máa gba òṣìṣẹ́ ní 4:30 tó ṣiṣẹ́ dé aago 5, ó ló máa fún ní 1,000. Ṣé bóun ló lówó ẹ̀? Iye tó bá wù ló lè san. Àwọn nípa nǹkan tọ́lọ́run ṣe yẹn, ṣé wàá fẹ́ ẹ̀ báyìí? Ṣé ó yẹ kọ́lọ́run máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣé bẹ́ẹ̀ tó bá lówó, ní tó bá àwọn òṣìṣẹ́ sọ, tán dẹ̀ fi ẹnu sí ni, tán agree sí, tí gbogbo wọn pẹnu pọ̀ sí. So kán wá máa sọ wípé kò ṣe dáadáa pé àwọn tó ti ṣe látàárọ̀ ó yẹ kán gbowó sí. Níbo náà ti fẹ́ gbowó sí? Ṣe bí àdéhùn náà ń pè ní àdéhùn. So bí ọ̀rọ̀ ọ̀hún bó ti ṣe jẹ́ nìyẹn. So but mo fẹ́ gba àwa tá a wà nílé yànjú, ẹni tí ò bá yìí ti gba Kristi, tí ó ti gba Jésù nínú wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gba Jésù sínú ayé wa, torí pé Jésù ní ọ̀nà, òun sì ní ìyè. So ẹ rí ìyè ayérayé tí àwọn èèyàn fẹ́ lọ jogún ẹ̀ ní ìjọba ọ̀run, Jésù ní ìyè ayérayé náà. So ẹni tí ò bá ní Jésù, báwo ni ó ṣe ní ìyè ayérayé kẹ̀? Torí pé ńgbà tó bá ní Jésù ayé ẹ, báwo ló ṣe fẹ́ ní ìyè ayérayé ńgbà tó bá dọ̀run? Torí Jésù ní ìyè ayérayé tí àwọn èèyàn gbójúlé. So ẹni tó bá mọ̀ pé òun fẹ́ jogún ìjọba ọ̀run, ó ní láti gba Kristi sínú ayé rẹ̀. Ẹ ṣé. Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan pé Jésù ní ìyè ayérayé, ká padà wá sínú ChatGPT tí mò ń bá àwa ará ilé sọ. So nínú bíbà yìí, kíní náà ó ṣe fún ẹ̀yin tó bá ṣe gba Jésù gbọ́ pé ẹ fẹ́ ṣe wàásù fọ́rọ̀ yín tẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe. Ẹ lè fi kọ̀ǹpútà yìí, ẹ lè fi yẹn kọ̀ǹpútà tó ní ìrònú yìí, wọ́n pè wẹ́bsáìtì ní ChatGPT, chat.openai. Ẹ lè fi kọ ìwàásù. Ẹ wá ní báwo ni ẹ sọ fún pé kó kọ ìwàásù fún yín, fún ọ̀rẹ́ yín tí ò tí ì gba Jésù. Ẹ sọ lédè òyìnbó, tí ò tí ì gba Jésù, Pé kó dẹ̀ kó sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó dáa, kó sàn wá, kó ẹ sọ fún pé irú bí inú ẹ ṣe máa rí ìgbà tó bá máa sọ, ẹ máa ṣàlàyé fún pé kó má lo ọ̀rọ̀ líle, kó lo ọ̀rọ̀ tútù, ọ̀rọ̀ rírọ̀, bẹ́ẹ̀ ṣe máa sọ fún nìyẹn. Tẹ́ bá dẹ̀ ti ṣàlàyé fún bẹ́ẹ̀ pé kó kọ ìwàásù 100 bí ìwàásù tó jẹ́ wípé ọ̀rọ̀ ẹ sọ iye ọ̀rọ̀ tẹ́ fẹ́ kó kọ sínú ẹ̀, bí i 200 ọ̀rọ̀, bí i 300 ọ̀rọ̀, ẹ sọ iye ọ̀rọ̀ tẹ́ fẹ́ kó wà nínú ìwàásù yín, ẹ ṣàlàyé fún. Àti tẹ́ bá máa ṣe wàásù fún yàn, ọ̀rọ̀ táṣà wà náà tó bí 100. So kọ́kọ́ 100 ọ̀rọ̀ ìwàásù fún yín, kó dẹ̀ lu ọ̀rọ̀ tútù pé ẹ fẹ́ fún ọ̀rọ̀ yín, fún ọ̀rẹ́ yín, bí ọ̀rẹ́ yín ọkùnrin àbí ọ̀rẹ́ yín obìnrin tí ò tí ì gbà Kristi, á bá yín kọ́. So ẹ lè print ẹ̀ mẹ́yẹn gẹ́gẹ́ bí lẹ́tà, kẹ́ ẹ dẹ̀ lọ fún ọ̀rẹ́ yín náà. Ẹ of course, kẹ́ ẹ tún di pé ẹ máa lọ fún ọ̀rẹ́ yín, ẹ ka nǹkan tó kọ ò, torí mo ti sọ ó níbi tó gbọ́n mọ ní àkókò yìí. Ṣùgbọ́n àwọn onímọ̀ ìjìnlẹ̀, wọ́n sì tún kọ́ Chat GPT, wọ́n ń kọ́ sí mọ́, so a tún lè máa gbọ́n sí mọ́. So ṣùgbọ́n ní àkókò yìí, nǹkan tó bá kọ fún yín, kẹ́ ẹ kà á, kẹ́ ẹ make sure, kẹ́ ẹ rí dájú wípé nǹkan tó sọ, bó ṣe sọ bẹ́ẹ̀ náà ló ṣe rí, torí pé ẹ mà kò sí nǹkan tá a lè fi ṣe Ọlọ́run wé. Ọlọ́run dá àwa ènìyàn, ó dá wa ní dáradára. So kí n tún ṣe tẹ́ bá so gẹ́gẹ́ bí mo ṣe sọ, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílé ayé títí dé tó wà lórí íńtánẹ́ẹ̀tì, tó jẹ́ pé wọ́n gbà káwọn ilé kan fi kọ́ kọ̀ǹpútà yìí, gbogbo nǹkan tó fi kọ́ ló mọ̀. So but kò mọ̀ títí dé ọdún 2023 o, no, 2021 ló mọ gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ dé. So tá bá rẹni tó jẹ́ wípé ó ṣẹ̀ ṣe kẹ̀kẹ́ tuntun ní year 2023, ṣe eléyìí ò mọ̀ sí. Ṣùgbọ́n o, tẹ́ bá lọ sí orí Google, tẹ́ bá lọ wá website tó jẹ́ pé ẹni yẹn ti ṣe kẹ̀kẹ́ sí, kẹ́ copy research, kẹ́ copy text yẹn wá sínú bíbá yìí, then ó máa ṣiṣẹ́.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert bí a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
Ǹjẹ́ rí website tí mo fi hàn wá ara lè fún ẹ̀yin tẹ́ bá ń kọ code, ẹ̀yin tẹ́ ti ń bá Yorùbá Man Code, tẹ́ ti ń bá a bọ̀, tó jẹ́ pé ẹ̀ ń kọ code pẹ̀lú wa, website náà ẹ lè fi kọ code, ẹ lè fi kọ code, ó lè bá yín kọ code. Tẹ́ bá sọ fún pé irú code tẹ́ fẹ́ kó kọ fún yín, á kọ fún yín, á gbé jáde lójú ẹ̀rọ amóhùnmáwòrán. So á jáde tó ó lè bá yín kọ code. Tẹ́ bá dẹ̀ kọ code, tẹ́ ṣe àṣìṣe, ó lè bá yín yẹ̀ wò, kó bá yín wá ibi tẹ́ ti ṣàṣìṣe, kó dẹ̀ sọ fún yín, ó jọ pé ó lè ṣe yẹn náà. So mo kàn fẹ́ kẹ́yìn tẹ́ wà nílé kẹ́ ẹ mọ̀ ni. Ẹ wá ní pé àmì ṣe àpẹẹrẹ báyìí, mi ò lè ṣàpẹẹrẹ báyìí torí pé ibi tí mo tún lè bàdé ní ti tòní nìyẹn. Ẹ mà ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa fi sí ìṣirò, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa fi sí ìṣirò. So kò ní ju bẹ́ẹ̀ lọ lórí ètò wa tòní. So ẹ jẹ́ kí n ṣe àpẹẹrẹ mìíràn fún ẹ̀yin tẹ́ wà nílé báyìí. Tí n bá ní pé "Tell me about amoeba, tell me about amoeba", amoeba ìyẹn fún biology ni o. Tí mo ní "Tell me about amoeba, amoebas are a type of simple organism." So ẹ bó ṣe ń ṣàlàyé fún mi lọ, tó bá yẹ pé mi ò mọ̀ nǹkan kan pa amoeba bẹ́ẹ̀ yẹn, á dẹ̀ ṣàlàyé fún mi, á máa ṣàlàyé lọ títí tó fi wípé ẹ̀dẹ̀ tó bá dẹ̀ ń ṣàlàyé lọ́wọ́, tó bá rí pé ilé tẹ̀rí yẹn náà ti tó, ẹ lè ní pé kó má sọ̀rọ̀ mọ́. So amoeba ló sáré ṣàlàyé fún wa yẹn, ó ṣàlàyé fún wa ni o. Ẹ tún lè ṣàlàyé fún pé pé ẹ̀yin pé bí tó bá yẹ pé ẹ jẹ́ ẹni tó ní PhD, ẹ lè sọ pé ẹ ní PhD, kó ṣàlàyé fún yín on a PhD level. Tó bá yẹ pé ẹni tó ṣẹ̀ jáde kúrò ní ìwé 10, ẹ lè sọ pé kó ṣàlàyé fún yín bí ìwé 10. Tó bá yẹ pé ẹni tó jẹ́ pé primary school nìkan ló lọ, ẹ lè ní kó ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ni wípé ẹ ṣẹ̀ jáde kúrò ní primary school. So gbogbo ẹ̀ náà ló lè ṣe. Nǹkan tí mo kàn fẹ́ sọ níbẹ̀ ni pé fún ẹ̀yin ọmọ àwa ọmọ Yorùbá tó jẹ́ pé a máa ń ṣe yahoo, a máa ń lu àwọn ènìyàn ní jìbìtì lórí íńtánẹ́ẹ̀tì, ẹ jọ̀ọ́, mo fẹ́ gba àwa tá wà nílé níyànjú pé ká ro ti Jésù. Ẹ má jẹ́ ká lo kíní irinṣẹ́ yìí, ẹ má jẹ́ ká lò ó fún aburú, ẹ má jẹ́ ká fi ṣe aburú, ẹ má fi lu àwọn ènìyàn ní jìbìtì. Ẹ wá sọ pé kí ló dé tí mo sọ wípé, tí ló dé tí mo sọ bẹ́ẹ̀? Ní àkókò ọ̀wọ̀ yìí, àwọn lọ́ọ̀yà wọ́n ti wà ní ilé ẹjọ́ tó jẹ́ wípé wọ́n ń jà pé kí irinṣẹ́ yìí kó má tó àwa mẹ̀kúnnù lọ́wọ́. Wọ́n fẹ́ gbé tì Pé wọ́n fẹ́ gbà mọ́ wa lọ́wọ́ ká má lè rí lò. So ó sì wà lórí, a sì lè rí lò báyìí o, ṣùgbọ́n wọ́n ń jà pé ká má lè rí lò. Àwa ní pé kí ló tán jà pé ká má rí lò, pé ṣé mo ń jí lò báyìí ni? Rárá o. Ìyẹn tó jẹ́ bẹ́ẹ̀, ìdí ni wípé wọ́n ní ìmọ̀ tó mọ̀ wọ́n ló ti pọ̀ jù. Wọ́n ní wọn ò sì fẹ́ kí gbogbo ọmọ aráyé kó rí ìmọ̀ yẹn, kí ọwọ́ wọn ó tó, kí kó má lọ di wípé ẹnìkan ń ṣe ẹnìkejì ní jàǹbá, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ tó wà ní ìta torí ti kìnìún tá ń pè ní Chat GPT, pé kí wọ́n àwọn èèyàn má lọ kán lọ máa fi yàn, kán máa fi jara wọn lólè, àbí kán máa fi ṣe ẹnìkejì wọn ní jàǹbá. So àwọn lọ́ọ̀yà yẹn àdẹ́ náà, àwọn kan tó sọ wípé àwọn lára àwọn kan tán kọ́ Chat GPT pé inú wọn ò dùn sí bó ṣe mọ̀ pé àwọn ló ní ìmọ̀, pé kọ̀ǹpútà tí wàá mọ ìmọ̀ táwọn mọ̀ báyìí, pé àwọn ló dẹ̀ ní ìmọ̀ yẹn, àwọn ló abẹ́ orúkọ wọn ní ìmọ̀ yẹn wà, abẹ́ orúkọ wọn ní ìmọ̀ yẹn wà, torí ìmọ̀ kan wà tó yẹ wípé ẹ lè register ìmọ̀ yẹn pẹ̀lú ìjọba pé ẹ̀yin lẹ ní ìmọ̀ yẹn, pé kẹ́lòmíì má dẹ̀ jàgbá lọ́wọ́ yín. Ṣùgbọ́n àwọn kan sọ wípé ìmọ̀ tí kọ̀ǹpútà yìí mọ̀ pé àwọn làwọn ní, pé bẹ́ẹ̀ ni ẹ̀rọ kọ̀ǹpútà yìí sì ń fún gbogbo àwọn ènìyàn lọ́fẹ̀ẹ́, pé inú wọn ò dùn sí ó jẹ́ pé nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ lákòókò yìí. So n fẹ́ gba àwa ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire àbí àwa ọmọ ìlú wa Nàìjíríà níyànjú pé ẹ jọ̀ọ́, ẹ má lo ẹ̀rọ yìí láti lu jìbìtì, torí wípé ó máa dákún ọ̀rọ̀ ni. Ẹ mọyì àwọn ọmọ iléèwé tó máa ṣe àǹfààní ńláǹlà ló ní ẹ̀rọ yìí jẹ́ fún àwọn ọmọ iléèwé. So tẹ́ bá ti lọ lò ní ọ̀nà àìtọ́, tẹ́ lò ní ọ̀nà ìlòkulò, wọ́n máa ó ṣe é ṣe kán gbà máa wà lọ́wọ́, àbí kán sọ pé ìlú wa pé a gbọ́dọ̀ lò, wọ́n lè di. So mo ti gbọ́ pé àwọn ìlú kan sọ wípé àwọn ò fẹ́ kí àwọn aráàlú wọn kan ní access sí irinṣẹ́ tí mo fi hàn wáyé. So ẹ jọ̀ọ́, tá a bá fẹ́ máa lo irinṣẹ́ yìí, ká lò ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tí ó yẹ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan dáadáa ni, ká dẹ̀ lò dáadáa. Ẹ ṣé o.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert bí a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.